Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo ní bàbá kan mọ̀ bá bu wájú wa lọ láti máa yà gbẹ́. Ẹ bá mi pè é o. Mo ní ẹ bá mi pè é. Bàbá Olúwa sínú Peter mi o. Ọkọ lórí ìlara bọ́ máa lòdì yìí o. Ọkọ lórí Yétúndé yé mọ́ máa lòdì yìí o. Ìmúlẹ́gbẹ́dẹ́ bọ̀ fi o àwọn bá. Ìmúlẹ́gbẹ́dẹ́ bọ̀ fi àwọn bá wá ní. Àní ẹ bá mi pè é o. Mo ní ẹ bá mi pè é. Ọkọ lábí sí mo máa lòdì. Ọkọ lábí sí mo máa lòdì yé. Ẹ̀yin sì tí bèbí bèbí. Ẹ̀yin yóò lékè lẹ́pàá o bèbí. Ẹ̀yin lẹ́ náwó bàbá mi. Ẹ̀yin lẹ́ náwó bàbá mi. Ẹ̀yin sì tí bèbí bèbí. Ẹ̀yin olórí bèbí sí yé ni mo máa gbé o. Bóyá ẹ̀yin jọ sínú Peter. Ẹ̀yin jọ sínú Peter. Ẹ̀yin jọ sínú Peter. Ẹ̀yin jọ sínú Peter yé o. Àwọn olórí wọn náwó sínú Peter. Wọ́n fowó àbúṣàbú lálejò. Ẹ̀yin jọ sínú Peter. Ẹ̀yin jọ sínú Peter yé o. Ẹ bá mi jíjọ sínú Peter yé. Ẹ̀yin jọ sínú Peter yé o. Bóyá lọ Alárí bébí. Ọmọ ẹni kòtò kó máa sí. Ìwọ lára bèbí o. Wọ́n máa lò dé o. Ọdún yẹn tún dé. Yẹ tí màmá mi. Ẹ̀jọ́ ti débi sí. Mo bá ròde o ti wá ní. Kò ní tèmi o. Mo bá ròde o. Yẹtúndé mi bèbí. Mo bá ròde. Ó yá, mo lè sọ nípa àjọṣà. Lẹ́yìn ìwé. Yẹtúndé, mo lè sọ nípa àjọṣà rẹ o. Ọmọ bàbá o, kò kún lẹ́bi. Ìjẹ̀ṣà òṣèré oníkà òbí. Ọmọ wa kì í jẹ́ kọ́ yọkọ́. Ìlú Ìjẹ̀ṣà ò padà dé bàbá. Ìyá wa lè ní èkúrọ̀ ẹ bá mi ò. Ìjẹ̀ṣà ò fẹ́ràn. Yétúndé ọmọkùnrin mi. Ìyá gẹ́gẹ́ bí sí ọmọkùnrin mi o. Ìjẹ̀ṣà òṣèré o. Àwọn ẹ̀. Bísí bèbí, Bísí bèbí, bèbí wòṣò. Bísí bèbí, Bísí bèbí, bèbí. Bóyá náà, àbísí bèbí. Ó máa lò ní. Ẹ tọ́jú ẹ̀, ẹ tọ́jú ọ̀nà lómi lọ sí. Ẹ tọ́jú ìyá lóní ẹ̀dá o. Ẹ bá mi gbé o, ìyá lóde. Àlàbá mi, ìyá lóde. Àlàbá o. Àlàbá mi lọ sí. Nítorí bàbá mi dé dúró ṣọlá. Ẹ bá mi gbé o. Màmá ọ̀rọ̀ yẹ mọ́ bá ròdò. Alálàbá mi lọ sí ìlú òkú. Àlàbá mi lọ sí ìlú òkú. Ẹ bá mi gbé o. Bàbá jẹ́ ọlá mọ́ bá ròde. Bàbá lọ́dún ayé mọ́ bá ròde. Ọ̀dọ́lẹ́yẹ mọ́ bá ròde jọ o. Àlàbá mi lọ sí ìlú o. Àlàbá mi sọ sí. Ó máa ròde o. Bàbá mo Bọ̀dé Mustapha o. Oníbàdé ní Mustapha o. Oníbàdé ní Mustapha o. Bọ̀dé Mustapha o kò bá ròde o.
Balógun dẹdẹdẹ, Balógun Ẹ̀gbá. Balógun dẹdẹdẹ, agbábàdẹ. Balógun Ẹ̀gbá ọba bòmí ni. Balógun Ẹ̀gbá ọba bòmí ni. Bàbá Lúmọ̀ yẹ mo bá ròde o. Àwọn afágúnpọ̀dẹ̀ yẹ mo bá ròde o. Mo bá ròde o. Àmbàsẹ̀dọ̀ tó yọ kọ́lọ̀ mọ́. Àmbàsẹ̀dọ̀ tó yọ kọ́lọ̀ mọ́. Mo bá ròde o. Bẹ́ẹ̀kúta bẹ́ẹ̀kúta pápá ìfọ̀. Ọ̀làlẹ́ mo bá ròde apágúnpọ̀dẹ̀. Apágúnpọ̀dẹ̀ o sẹ́sẹ̀ apágúnpọ̀dẹ̀ o. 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 Àwọn sẹ́ríkì ni mo máa gbé wọn. Apágúnpọ̀dẹ̀ o. Apágúnpọ̀dẹ̀ yé ó máa ròde ẹ̀. You got me this one, oh. Pressure, you got me this one. Ọmọdé yìí fáyọyọ bàdó. Ìyàwó ẹ̀gbọ́n kan ò lọ rí. Àjọ eré àpàṣù. Ẹ bá mi dájú bàbá wa délé àbí ọdún o. Mo bá lọ lè yẹ. Ayọ̀bá lọ́gbọ̀n ayọ̀bá ló kọ́. Ó díjọ́ sí i. Ojíjọ́ sí lẹ́yìn. Ojíjọ́ sí lẹ́yìn. President Júbísí ṣe. President wa ní. Ojíjọ́ sí lẹ́yìn. Ojíjọ́ sí lẹ́yìn. Ojíjọ́ sí lẹ́yìn. President jíjọ́ sí lẹ́yìn. Ojíjọ́ sí lẹ́yìn. Wájú sóde ìjọ́ sí lẹ́yìn. Àjọ yẹyẹ. Ayọ̀túndé o. Ayọ̀túndé. Àjọ Ayọ̀túndé o. Ọmọ bàbá inú rẹ̀. Ọmọ bàbá inú rẹ̀. Àwọn kan náà dá ẹ̀. Àwọn kan náà dá ẹ̀. Ìyá kìtọ̀ dọ́là. Lágbádá sọ̀wọ́, lágbádá ṣubú, tàbẹ̀dú sọ̀wọ́, ó ṣe náà. Àṣẹ ìlànà ó ṣe. Ẹ wá ìjọ àgbà náà ní wọ́wọ́ ẹ̀. Àgbà náà ní wọ́wọ́ ẹ̀. Owó, owó, lágbèbádùn. Kúdí lọ́wọ́ náà lédè Haúsá. Èrò làwọn owó sí lédè Ìgbò. Owó, owó, àgbèbádùn. Owó, owó, àgbèbádùn. Owó náà. Lọ́dún lúdẹ̀rẹ̀ lúdẹ̀rẹ̀ owó bá lọ dé. Ẹyin ló dé àkùkọ, ẹyin tìyẹ́ ti dàkùkọ. Ìwà ti gòkè àgbà o, ò ní jábọ́ o. Ìwà ti gòkè àgbà o. Òní lóbi mo bá lòdì rẹ̀, ó bá lòdì o. Ìwà ti gòkè àgbà, Ayọ̀túndé ò ti dàgbọ̀jẹ̀ o. Ìwọ ti gòkè àgbà, ó ti gòkè àgbà, ó ti dàgbọ̀jẹ̀. President Association of Juju Musicians, Ayọ̀túndé. President Association of Juju Musicians, Ayọ̀ Balógun. Mi ò ní jẹ́ kí Bísí ọ láti lọ bó wá sọ̀rọ̀ mi. God! Olúwòbé o. Àbúrò Ṣínà Peters Olúwòbé o. Àbúrò Ṣínà Peters Olúwòbé o. Bàbá Mandela mi. Àbúrò Ṣínà wà Olúwòbé o. Àbúrò Rótìmí mi o. Àbúrò Láàrin bọ̀bọ̀. Àwọn Prince tó ń dárí ẹyẹ mọ́ máa lòdì.
Tolú, Tolú, Tolú obe ò ṣe ẹ̀. Tolú, Tolú obe o. Ọmọ commander o, gbogbo wa lọmọ commander, gbogbo wa lọmọ commander o. Mi ò lè gbàgbé. Bísí òwò láti lọ, just 2 minutes. Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré, mo lọ bá bàbá mi Àrẹ̀mú sí commander. Orin tó kọ́kọ́ fún mi, orin tó kọ́kọ́ fún mi, ṣe fẹ́ gbọ́? Ó ní ọ̀rọ̀ inú ìwé mímọ́ yẹn, ọ̀rọ̀ inú ìwé mímọ́ yẹn, ẹgbẹ̀rún yóò ṣubú lẹ́gbẹ̀ẹ́ wa, àtẹ̀gbàrò ní apá ọ̀tún, ṣùgbọ́n wọn kì yóò sún mọ́ ọ̀dọ̀ wa láéláé. Olúwa la ó máa fi rí èrè àwọn èèyàn búburú. Bàbá máa jẹ báyé lọ. Orin tí bàbá mi fún mi nìyẹn. Mo tún padà bọ̀, mò ń padà bọ̀, Madam Kofo.
Ọmọ Pétérù.
Ẹ ṣe.
Ìwọ náà kọ́ o, Ọlọ́run ọba màmá ni.
All right. Ó máa ti ṣínà sọ pé kí bàbá òbí máa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.